Pa Fáráò lára. Bàbá mi ẹ̀rù tí ò ṣe é wò lójú.
Ọlọ́run mi, òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ̀rù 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 jẹ́jẹ̀jẹ́ o.
Ọlọ́run mi,
Àwàwà wọ́wọ́ Olódùmarè.
òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ̀rù tó gbé Fáráò mì létí òkun pupa.
Jìnnìjìnnì rẹ̀ bò ayé.
Bàbá mi o.
Ẹ̀rù jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Ó dẹ̀tẹ̀ bo Míríámù
Àràbà ríbitì o. Àárìbìrà bàtà.
nítorí Mósè.
Àrá tó sán ní ọ̀run tí ayé mi títí.
Bàbá mi ọjọ́ ò.
Àrá wà, àrá wò ó, olóhùn àkùnrin o.
Ó gbé Kórà, Dátánì àti Àbúrámù mì
Òmìmì tó milẹ̀ ayé kìjikìji.
nítorí wọ́n ríran ṣẹlẹ̀ fín o.
Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú. Àdáná fìná jó, àdáná fìná jẹ.
Bàbá mi ti jẹ́ ẹ̀rù fúnra rẹ̀ tó jẹ́ ẹ̀rù.
Ẹ̀kẹ́rì nínú iná, iná tẹríba fún bàbá, iná tó jó ìgbẹ́, tí ìgbẹ́ kò sì run.
Alápálá tó ṣègbè bí oṣù.
Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run, ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró.
Ọwọ́ tó bá gbogbo àgbáńlá ayé.
Ọwọ́ tó mú àgé jáde nínú omi.
Tó wá rídìí Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ nìkanjà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya.
Ó kọ rẹ̀
Gbẹ̀gbẹ̀ òkun, alùpùpù ọ̀sán, àkìlì inú ilé, àkìlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀.
gbogbo ìjòyè rẹ̀ ni. Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá.
Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dégbákejì ọba. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Kò láfiwé o.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Nígbàkejì
Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
ó dá wà
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
àkòbí. Kò nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí o, láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Mi ò rí rí, mi ò rí rí, mi ò rí rí. Kò sí, kò sí o.
Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣeé gbámú. Mo bẹ̀rù rẹ̀. Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba ò lẹ́gbẹ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kò ìṣẹ̀gbẹ́ orí ọba kọ́ba.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Tọ́tọ́
Ó gbàdọ̀ balẹ̀ àwọn ọba aládé o.
Nínú ọba, ta ló lè ṣàkàwé
ọba tó lè fọba jẹ. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
àkàwé Jésù nínú ayé?
Àmín.
Tí o.
Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó.
Ọba.
Tọ́tọ́ ọba àwọn ọba. Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò.
Sójọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Sójọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba ayé tó dé ò adé lásán ni. Wọ́n
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Ìwọ la yìn lógo, ìwọ la gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. We thank you, Lord, for the grace of your love. A yìn lógo fún agbára ńlá rẹ lórí ẹnì kankan. Agbẹ́bí tó bá ṣe rẹ dé àti tó bá tó ń bá rẹ lọ. Gbé fún ọwọ́ ọ̀tún agbára rẹ, gbé fún agbára rẹ tó nà jáde sórí ayé ẹnì kankan. Agbé ọ̀gá fún alágbára ńlá. Agbé ọ̀gá fún oore, fún ńlá nínú ayé wa. Gbé fún ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Gbé fún ohun alágbára tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Gbé fún ohun ògo tí ìwọ Ọlọ́run yóò fi hàn nínú ilé, lórí ẹbí, lórí aya. Gbé pé ìwọ Ọlọ́run yóò dáwọ́ agbára rẹ lórí ayé wa. Gbé pé ìwọ Ọlọ́run yóò ṣe ìyanu. Ó ní pé òun ó ṣe ohun tuntun kan nísinsìnyí, èyí tí ó wù jáde, èyí tí gbogbo ojú ó rí. Gbé fún ohun ọ̀tun, ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé ẹnì kankan. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀ wá o. Ìwọ la gbójú wa sókè sí. Wàá gbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Ẹ mọ́ fọwọ́ agbára rẹ hàn. Jésù náà wọ agbára ńlá. Ṣóhun tuntun. Ṣóhun ìta yóò rí. Ṣóhun ògo. Èyí orúkọ rẹ yóò fi gbéga. Sorúkọ rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Rebuke every, bá gbogbo ogun wí. Bá Sátánì wí. Gbogbo ìjà òkùnkùn lórúkọ Jésù, Olúwa bá wí. A ó sì yàn ọ́, a ó sì gbé ọ ga. Báyìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to thank the Lord. Thank Him for a new month and thank Him for your life. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ gbogbo. I want us to appreciate God for what God is doing in your life. Mo fẹ́ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. I want you to thank Him for the love of God for you. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ gbogbo. I want you to appreciate Him. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́. The grace that you have received from the Lord. Ẹ kó dúpẹ́ fún àánú ńlá tó rí gbàsẹ́ ní gbogbo ọ̀nà ayé rẹ gbogbo. I want you to thank Him. I want you to bless the Lord. I want you to give that thanks to Him. I want you to give that honor to the Lord. Fẹ́ kó fohùn rẹ gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí pé Jésù o ṣé o. O ṣé ní ọ̀nà mi gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé nínú ayé mi gbogbo. I want you to thank Him. Bless the Lord. Bless His holy name. Let's thank the Lord for the grace of God for your life. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tọ́mọ rẹ rí gbà. Oore ọ̀fẹ́ tó bo ayé rẹ, oore ọ̀fẹ́ tó tọ̀ ọ́ wá, oore ọ̀fẹ́ tó kanlẹ̀kùn ayé rẹ sẹ́. I want you to thank Him. Olúwa ṣeun. Olúwa ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fàánú gbà ọ́, ọba tó fàánú wá ayé rẹ rí. Can you lift your voice and just give that thanks to Him? Can you just appreciate the Lord wherever you are? Mo fẹ́ kó gbé Ọlọ́run ga níbikíbi tó o bá wà. Ẹ o, Jésù mà ṣe o. Jésù ṣe lórí ayé mi. Jésù ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Jésù ṣe nínú ilé mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In Jesus' name we pray. Tí bá ti please, please, kíákíá, ẹ̀yin tí a lórí Facebook yẹn. You cannot hear me. I'm going to change the please quickly, if you can hear me, just say you can hear me quickly. If the volume is okay, please see it is okay quickly. So I'm changing it now because I see you people are saying that the volume is low. So tí n bá ti change it, ẹ jẹ́ kí n mọ̀ kíákíá pé you can hear me now. I've changed it. So can you hear me now? Hallelujah. Can you hear me now? If you can hear me, let me know that you can hear me. Hallelujah. Praise the Lord. Hallelujah. So if you can hear me on the Facebook or YouTube, please reply quickly that you can hear me clearly. It is okay, right? All right. Okay. Hallelujah. Hallelujah. Praise the Lord. So you could mumble, right? You know.
It's okay. Basically, I can hear you clearly. Okay, thank you. Hallelujah. Praise the Lord. Okay. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Let's thank Him for that grace that have sustained your life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wá ayé rẹ rí. Thank Him for the grace that found you. Oore ọ̀fẹ́ ló wọ́ ọ rí o. Àánú lórí gbàṣẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wá ayé rẹ rí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tó wá ayé rẹ rí, tó wá iṣẹ́ rẹ rí, tó wá ọ̀nà rẹ rí. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́, for the grace that locate me, that grace that find your life. Oore ọ̀fẹ́ tó wá ayé rẹ rí, oore ọ̀fẹ́ ńlá tó rí gbà, ọwọ́ àánú tó kàn ọ́, ọwọ́ agbára tó kan ayé rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́, ọwọ́ ògo, ọwọ́ ẹwà, ọwọ́ ìbùkún, ọwọ́ àṣeyọrí ńlá èyí tó rí gbà, ọwọ́ ògo, ọwọ́ ìbùkún, ọwọ́ agbára èyí tó wá ayé rẹ rí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank him for that love. Thank him for that spirit. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Give that thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run gbéga. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ dàsẹ́. Olúwa ẹ ṣé bàbá. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó bá ronú jinlẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Oṣù kìíní ó kọjá, ìkejì tẹ̀lé, ó mú ọ làájá. Ìkẹta tún dé, ó borí rẹ̀. Ìkẹrin ló máa wà yìí, Ọlọ́run yóò pọ̀ ọ́ mọ́nú ẹsẹ̀. Olúwa ẹ ṣé, ó jẹ́ kí n gbọ́ bí. Olúwa ẹ ṣé bàbá mi o. Oore rẹ̀ pọ̀ lórí mi. Óyá óyá, Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run dúpẹ́. Olúwa ẹ ṣé, ọpẹ́ mi mo mú wá. Olúwa ẹ ṣé. Ah, oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí mi o. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó bá dúpẹ́ sá. Olúwa ẹ ṣé lórí ayé mi, lórí ayé rẹ o. Olúwa ẹ ṣé. Kábíyèsí bàbá o. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ́ o. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Abániṣe òde ọ̀run tó ń bọ́ ṣe. Akóniyọ tó ń kó ọyọ́ lọ́wọ́ ewu gbogbo. Ewu òru ó pa á mọ́. Atẹ́gùn òdì ò fẹ́ lu ayé rẹ o. Ọwọ́ ọ̀tá ò ká o. Kábíyèsí ó mọ̀ ṣe nínú ilé wa o. Olúwa ẹ ṣé. Bàbá mi o. Olúwa ẹ ṣé.
Níwájú Olúwa. Kábíyèsí, ó mà ṣe. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Ó yá, ó yá, ó yá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ah, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, kábíyèsí, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ìwà lágbáyà, ìwọ, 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 ìyá fún ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, rárá, rárá. Kò mà sọ́ba bí Jésù rárá, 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 rárá. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ ọ́ o, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ jẹ́. Ìyìn ló yẹ ọ́ o, ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, rárá, rárá. Kò mà sọ́ba bí Jésù rárá, rárá, rárá. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ wá o. Ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sọ́ba bí rẹ̀. Kò mà sọ́ba bí Jésù. Ló yẹ ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sábà bí rẹ̀ rárá, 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 rárá. Kò mà sọ́ba bí rẹ̀ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Lift your voice and just give God the praise wherever you are. Gbóhùn rẹ sókè kó yin bàbá yìí. Ọba tí ò ságbára nù. Ọba tó ń jọba lórí ohun gbogbo. Lift your voice and give that praise back to him. Ó wà láàyè, ó tún wà láàyè rẹ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó tún jù jó lọ. Ń gbàjó, ó tún jù jó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ Lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọpẹ́, ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ̀sẹ̀. Lift your voice and appreciate him. Olúwo ṣeun o. Gbẹ́ fún ìrìnàjò oṣù kínní. Ọba tí òjò gbé ọ rì. Thank him for the journey of the first month of this year. Gbẹ́ fún ìrìn àjò oṣù kejì. Ọba tí òjò sọnù ń bẹ̀. Oṣù kẹta dé, o tún gbé jẹ. Ẹ o là mọ́lẹ̀. Ẹ o oṣù kẹrin rèé. Ẹ tó mú ọ rí eléyìí, ó mú ọ parí rẹ̀ sẹ́. Somebody appreciate him. Ìjìjà ò ní jà lù ọ́. Eléyìí tí ń fẹ́ kò ní fẹ́ lu ayé rẹ. Ayé rẹ ò ní rí bí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Lift your voice and give that glory to God. Olúwo ṣeun fún ohun tíbi tó báyé mi dé. Olúwo ṣeun tó ń báyé mi lọ. Ọba tó ní ètò dára fún mi. Ọba tó ní ìgbẹ̀yìn rere fún ayé àwọn ọmọ mi gbogbo. Ó yá, ó yá, ń bolo wa màmá. Bàbá níbo ló wà sẹ́? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, Olúwa dáríjì mí. Sọ fún Jésù dáadáa, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè, Olúwa dáríjì. Amara wa lónìí, ask the Lord to forgive all our sins. Ẹ kó sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, Olúwa dáríjì. We acknowledge ourselves before you. If my people are called by my name, humble themselves and pray to me. Remember, he told us to pray to him too. Not to silent about it. Not only you acknowledge your sin alone, also you pray to him. Oko ká bá sọ̀rọ̀. No, you talk to him about it. Ẹ bá mi sọ̀rọ̀ ń pa ẹ̀. Òun ó gbọ́, òun ó sì wọlé wa sàn. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ ara àánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kárí agbára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí àníjárí ògo ìwọ Ọlọ́run. Orúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì. Forgive every sin. Olúwa dárí àṣírí jì. Orúkọ Jésù dáadáa. Father, forgive me all my sin. Cleanse us from every iniquity. Olúwa dáríjì. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú Ọlọ́run kó farahàn. Àánú Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Let your mercy speak. Let the mercy of God locate you wherever you are. Pray for the mercy of God. Béèrè fún àánú ńlá. Àánú tí ń wá ayé ẹni rí. Ask the mercy of God to locate you wherever you are. Olúwa fàánú rẹ wá mi rí. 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 Olúwa fàánú rẹ wá mi. Let the mercy of God locate you. Olúwa fún àánú rẹ sínú ayé mi. Father, I need your mercy. Béèrè fún àánú ńlá. Àánú ńlá, àánú ńlá tí ń borí ogun. Àánú ńlá. Ask the Lord to hear your voice. Olúwa fi àánú gbà mí. Ask the Lord, the mercy of God to find you. Orúkọ Jésù mi tó wà. Àánú Ọlọ́run máa bọ̀ wá. In Jesus' name, we pray. Let's do that quickly. I'm not going to take much of your time. And by God's grace, God give me the grace, I'll probably show up again. Hallelujah. Àkókò àdúrà la nídìí. Abẹ́rẹ́ ràn. Ṣùgbọ́n agbára Jésù ràn. Hallelujah. Ẹ ká pọ̀ orúkọ Jésù dáadáa. Let your mercy find me. Ẹnìkan tó wà ní àdúrà tó dàbẹ̀ pé òun ronú ọkàn ẹgbẹ́ ń pẹ́ Ọlọ́run ò gbọ́ ẹ. I'm talking to somebody right now. Anyone in this prayer right now tó dàbẹ̀ pé òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run ò gbọ́. Ọlọ́run gbọ́ ẹ o. Ẹnìkan, I'm talking to somebody right now that you felt in your heart that Ọlọ́run ò gbọ́ ẹ, bẹ́ẹ̀ pé Ọlọ́run ò gbọ́ nǹkan tó ń sọ. Ọlọ́run gbọ́ ẹ o. Ọlọ́run gbọ́ ẹ o, ń gbọ́ ẹ. Hallelujah. A sì fara ẹ̀ nú ayé ẹ, ayé àrí o. Ní ìgbà wo ni? Láìpẹ́ láì jìnnà. Ní ìgbà wo ni? Láìpẹ́ láì jìnnà. Èyí wù tó ẹgbẹ́ pé ó ti dúró pẹ́, ó ti dúró pẹ́, ṣùgbọ́n ìyanu yóò farahàn. Èyí tí ó mú ọ gbàgbé, ìyanu yóò farahàn. Èyí tí ó mú ọ gbàgbé ohun àtẹ̀yìnwá. You know, certain things will happen in someone's life. Ìyanu kan á dé, àmọ́ ẹ gbàgbé ìṣòro tó ti ní. Ṣùgbọ́n ẹni tí ò rí nǹkan kan bí tí ò rí nǹkan jẹ, Ìgbà tí nǹkan bá dé tí ń gbé àánú pápápá, á gbàgbé pé owó ibi tẹ̀ òun rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń múyàn gbàgbé ẹ̀ àpá tàbí ìyà. Lágbọ́ Ọlọ́run ẹ̀ tún gbà ẹ̀ ń gbàwẹ̀ Friday o pápápá. Hallelujah. Ẹ fi sọ́kàn bẹ́ẹ̀ yẹn. Hallelujah. Àwẹ̀ ní Friday, Friday you are fasting too. Praise the Lord. Mo kàn sọ fún early morning coffee kó má mú coffee rẹ o. Hallelujah. Ṣèwọ́n tó dàbẹ́ ń gbọ́ Ọlọ́run ò gbọ́ ẹ, Ọlọ́run ò gbọ́ ẹ o. Yóò sì mú ọ gbàgbé ìyà rẹ. The Lord will make you to forget about your pain and your sorrow. He knows how to do it. Ó máa ṣe dáadáa. Ó mọ bí èèyàn ṣe lè gbàgbé ìyà kí ìyà dohun ìgbàgbé inú ayé ẹni that will make you to forget your sorrow. Now let's lift our voice before the Lord. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Say, Lord, we acknowledge ourselves. Ọlọ́run, mo mọ́ra mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood wash us. Let your spirit come upon me. Ẹ̀mí rẹ kó jọba nínú mi. Let your spirit come upon my heart. Ẹ̀mí rẹ kó jọba nínú ọkàn mi. Make me your own. Sọ mí di tiẹ̀ lónìí. Make me your own. Sọ mí di tiẹ̀ lónìí. Reign in my life. Jọba nínú ọkàn mi. Reign in the life of my children. Jọba nínú ayé àwọn ọmọ mi. Reign in my family. Mo gbà ọ́ láyè. I've given you the grace. Mo gbà ọ́ láyè. Take over. Gbàjọba. Orúkọ Jésù. That Lord should take over your life. Olúwa gbàjọba ayé mi. Orúkọ Jésù. Makariba ushato blakata. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to rule in your life. Olúwa jọba. Ask the Lord to reign. Father, reign. Olúwa jọba. Ask the Lord to reign in your life. Olúwa jọba. Ask the Lord to reign in your family. Olúwa jọba. Ask to reign in your life of your children. Olúwa jọba. Take absolute control. Gba ìjọba pátápátá. Put devil to shame. Dájú ti Sátánì. Reign in your power. Jọba nú agbára rẹ sẹ́. Somebody lift your voice and pray. Ẹ̀ka kó gbàdúrà sẹ́. It's time, oh God, àkókò ti tó to begin to reign. Lágbèsí jọba. Reign in my life. Take whatever thing that is not of you away. Ń gbogbo ohun tí ò ń ṣe ti ìwọ Ọlọ́run kúrò ní ayé mi. Whatever thing that is not of you. Gbogbo ohun tó ń ṣe ti ìwọ Ọlọ́run ní ayé mi. Somebody lift your voice to God. Whatever thing that is not of you. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ìrìn àjò mi. Ask the Lord to take it away. In the name of Jesus. Open your heart to pray. Pray and ask the Lord, my Lord and my God. Ó yá, mú kúrò. Take it away. Ó yá, mú kúrò. Take it away. Ẹ mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Take away every sorrow from my life. Ẹ mú àṣetì kúrò nínú ìrìn àjò mi gbogbo. Take failure and disappointment out of my life. Ẹ jọba nínú agbára ńlá. Reign in power. Reign in majesty. Ẹ jọba. Ẹ jẹ́ kí Sátánì kó sọ agbára nù. Màkólé abaku ṣàtà. Ẹ jẹ́ kí ìjọba Sátánì kó wọgbó. Kí ìjọba Sátánì kó bàjẹ́ lórí ìrìn àjò mi. In Jesus' name we pray. Let's talk to God. Father, it's time God arise to help me. Olúwa dìde ràn mí lọ́wọ́. I want you to lift your voice and talk to God. Say, Father, arise to help me. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹni tí Ọlọ́run ò bá ràn lọ́wọ́, kò sí bá bẹ́ẹ̀ tí ó ràn lọ́wọ́. Ẹni tí Ọlọ́run ò bá sì pamọ́, ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ dágbára. Ẹni tí Ọlọ́run ò bá pamọ́, ẹni tí Ọlọ́run bá pamọ́ ló yọ nú ewu o. Kò bá secure jù bẹ́ẹ̀ lọ, kò bá sanitize, kò bá ṣègbélé, kò bá ṣègbélé jù bẹ́ẹ̀ lọ, mi ní kò mọ̀ ṣègbélé jègbélé o, jókòó lé o. Hallelujah. Ẹni tí Ọlọ́run pamọ́, ẹ̀yin ò gbọ́dọ̀ ignore God out of what is going on right now and put nǹkan fọlọ́run sẹ́gbẹ̀ẹ́ and you put whatever thing. There are many people testimony, àwọn secure ara wọn, àwọn fọwọ́, àwọn ṣe gbogbo, at the end nǹkan mìíràn là ń sọ. It's another different things. Ó ní ẹni tí Olúwa pamọ́, òun ló yọ nú ewu. Ẹni tí Ọlọ́run pamọ́, òun ló yọ nú ewu. Ní ewu, ẹni tí Ọlọ́run pamọ́, ẹni tí Ọlọ́run kọ́lé fún ni ó lè kọ́.
So God cannot be ignored. Never. Forget about it. God cannot be put down. God cannot be put aside. Ọ̀rọ̀ kòrónà ló ń sọ yọ, ẹ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìwé Ọlọ́run ò ṣe pàtì pé fẹ́ ṣàṣeyọrí láyé. Wọ́n máa ń jọ kán tẹ̀ náà, wọ́n kàn tó ẹ̀ ní church yẹn ni, wọ́n ń tó ẹ̀ ní prayer ní jọ máa lọ jáṣẹ́ mọ́. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? You can't box God. You can't put God in one corner and say, "No, you want to move on." There's no way like that. Kò happen o. Ó ní ẹni tí Ọlọ́run pamọ́ ló yọ nínú ewu gbogbo. Ẹlòmíì, àmúyẹ ẹlòmíì tó ti gbé kúrò nínú ewu. Arákùnrin kan, mo sọ fún yín, wọ́n tẹ̀ tún yọ kúrò níbi tó ṣẹlẹ̀, ibi tí wọ́n tún gbé sí kínní tó wú ọmọ bẹ́ẹ̀, tó pa ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run bá sì kò yọ ayọ̀ nínú ewu. Ọ̀tá ń jà rárá, kò ní bá, torí pé Ọlọ́run ti pamọ́ kúrò nínú ewu gbogbo. That's why you need God to hold on to God. That's why you need to look unto Him. There's no security anywhere except God secure you. He told you clearly. If tí Olúwa ò bá watch over the house, the watcher are watching in vain. Put that in your mind as this way what is going on throughout the whole world. Jẹ́ kó máa ring inú ọkàn rẹ pápápá. Kò ṣe ibi tó wà ní àkó sì kí ọ̀bí tá a wà yìí, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? A secure ibi tá a wà yìí o. Mi ń jáde, mi ń jẹ́ ní jáde. Ọ̀pọ̀lọpọ̀ lockdown ló fún ara rẹ̀. Kò ní yọjú sẹ́bí, kò ní yọjú sẹ́nibọ̀dì. Irọ́ ni gbogbo ẹ o. Jẹ́ kí ààbò rẹ wà ní Jésù. Let your security be in Christ. As you are taking those measures, know that I'm secure in Christ. I'm protected by Him. Let that one ring in your brain, ring in your mind. Yes. Ẹni tó Olúwa bá pamọ́, òun ló yọ nínú ewu. Ẹni tó Olúwa bá kó yọ, òun ló bọ́ nínú ewu gbogbo. Now lift your voice and pray to God. Lord, I run to you. Ọlọ́run, mo sátọ̀ wá. Ó yá, pa mí mọ́ nínú ewu gbogbo. Protect me from all evil. Ó yá, pa mí lọ́wọ́ ewu gbogbo. Ewu ogun ìdílé. Pa mí lọ́wọ́ ewu gbogbo. Gbogbo ewu ìtìjú. The battle of shame. Lord, protect me. Lack and disappointment. Failure. Ah, ọ̀pọ̀lọpọ̀ àti kó nǹkan jẹ lọ́jọ́ ayé ara rẹ̀ àti kójọ. Ọ̀tá yóò gbá ń bọ́ọ̀lù ohun tó kójọ, ohun tó kójọ, ọ̀tá yóò yà ń gbò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, kó mi yọ nínú ewu gbogbo. Protect my life. Secure me, O God. I hide myself in you. Mo sátọ̀ wá. Ó yá, pa mí mọ́ tọmọtọmọ. Ní orúkọ Jésù. Mo fi ọ́ ṣe bí ìsádi mi. I've made you my place of protection. Mo fi ọ́ ṣe bí ààbò mi. Ní kàpárò sẹ́kábà. I made you my place of security. Mo orúkọ Jésù, tọmọtọmọ, tẹbí tará. As the Lord that you have made him to be your security. Mo orúkọ Jésù. Mo fi ọ́ ṣe bí ààbò mi. Ní orúkọ Jésù. Ask the Lord to protect your life. Olúwa, pa mí mọ́. Ní orúkọ Jésù. Olúwa, kó mi yọ lọ́wọ́ gbogbo ewu ìtìjú, ewu ẹ̀gàn, ewu àṣetì, ewu àmúbọ̀. Ní orúkọ Jésù, gbèsè. Ó yá, ó yá, ó yá, bolo wá sẹ́. Andalabako protokaba. Sọ fún Jésù, the Lord God of heaven to protect you, the Lord Jehovah God to secure you from failure, disappointment in the name of Jesus. Masanda labako paro setelebokaba rabakitekete laberusa. Thank you, my Father. In Jesus' name we pray. Ayé rẹ nítumọ̀. I'm talking now to somebody now. Ayé rẹ nítumọ̀. Ayé rẹ nítumọ̀. I'm talking to someone. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Ayé rẹ nítumọ̀. I'm talking to someone. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Ayé rẹ nítumọ̀. Ọlọ́run yóò fi ìtumọ̀ sí ayé ẹ̀. Now your life will begin to have a meaning, right? Your life will be meaningful. Ayé rẹ nítumọ̀. Ayé rẹ ó ní ìtumọ̀. You know, when people work, do up and down, do all kind of stuff, say, "What else?" As from today, Ọlọ́run yóò fi ìtumọ̀ fún ayé ẹ̀. As from today, your life will begin to have a meaning. Your life will be meaningful. You look at your life, the purpose that you are alive. Pé kìdí á kí ni wọ́n wà láyè fún, kí ni wọ́n wà bí fún. Ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ láti ìsinsìnyí lọ. Ayé rẹ ní ìtumọ̀. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń sọ̀rọ̀ sí tiẹ̀, gbogbo ẹ̀mí yẹn kó dákẹ́jẹ́ lórúkọ Jésù. Ṣàmì dáadáa. Àmín.
Gbogbo ẹ̀mí tí ń bá ayé ẹ sọ̀rọ̀, that spirit that is talking to your life, gbogbo ẹ̀mí tí ń sọ̀rọ̀ sínú rẹ̀, èyí tí ń sọ̀rọ̀ sínú etí rẹ̀, that spirit, lórúkọ Jésù, kó dákẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Arise for my help. Olúwa, dìde fún ìgbèjà mi. Arise to fight for my battle. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹni tó bá ràn lọ́wọ́ ló ràn lọ́wọ́ láyé o. Ẹni tó bá fi fún lórí gbà láyé. Ó ní kò sẹ́ni tó róhunkóhun gbà, ó ní bí kò ṣe pé Ọlọ́run fi fún. The day I have discovered that scripture, you must put everything in the hand of God. Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní kò sí ohunkóhun. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé kò sí ohunkóhun, kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún, bí kò ṣe pé kò sẹ́ni tó rí kóhun gbà bí kò ṣe pé Ọlọ́run gbà, pé kò sí bí èèyàn ṣe lè ṣe tó, kò bá ná gbogbo owó sí, kò bá invest gbogbo ẹ̀, tọ́lọ́run ò bá ti gbélé lọ́wọ́, pàbó ní ń jábọ́, pàbó ló ń já sí. Ẹ porúkọ Jésù. Ayé mi dọwọ́ rẹ sẹ́. I put my life in your hand. Ilé mi dọwọ́ rẹ sẹ́. Ẹ porúkọ Jésù. My life is in your hand. Ìrìn àjò mi dọwọ́ rẹ sẹ́. My journey is in your hand. Porúkọ Jésù. Alágbára, tó ayé mi ṣe fún mi. Somebody pray to God. Ríkàlábà wò ṣàtàbò. Porúkọ Jésù. Ẹni tó ní ipá àtagbára, ó yá, tún iṣẹ́ mi ṣe fún mi. Ask the Lord to renew your life. Ẹni tó ní ipá àtagbára, ẹ tún ayé ọmọ mi ṣe fún mi. Orúkọ Jésù. Màúrà pàwù ṣàtẹlẹbùkàpà. Orúkọ Jésù. Ẹ tún ìrìn àjò mi ṣe fún mi. My life is in your hand. Orúkọ Jésù. Ẹ dáàbò bò mí tọmọtọmọ ni. Ẹ dáàbò bò mí tilétilé. Ẹ dáàbò bò ayé mi. Somebody pray and tell the Lord, my life is in your hand. Ẹ porúkọ Jésù. Arabakotaliaba. Àṣetì kúrò nọ́rọ̀ mi o. Ẹ̀gàn kúrò nọ́rọ̀ mi o. Ìfàsẹ́yìn kúrò nọ́rọ̀ mi. Failure out of my life. Disappointment of my life. In the name of Jesus. Stagnancy out of my life. Porúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kó gbádùn rere. Every power that don't want to allow you to enjoy great things. Gbogbo agbára tó fẹ́ kó rere fọ̀n fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára ìdíwọ́, corona ìdíwọ́ ni. Corona yìí, COVID-19 is a hindrances, ìdíwọ́ ni. Know what things that you have planned to do this very year. Even to apply ṣiṣẹ́ ní síbi nísòwò, jẹ́ ká kán yanjú ran tí ràn lẹ̀ yìí. Ẹsẹ̀ bóyá maybe bóyá doctor ṣá o náà sọ pé ó yẹ máa bọ̀ wájú. Hallelujah. Ẹni iṣẹ́ nìsín, tech work, what he said, no, just hold on, let's ta ló rójú ráyè? Ministry wo ní ń gbàyàn síṣẹ́ nìsín? Àfẹn tó bẹ́ẹ̀ pé doctor, nurse ṣá, bóyá iṣẹ́ wà àfihàn, maybe any administrative job now, hold on, wọ́n ti ráyè lọ bí iṣẹ́ ni? Accounting job, no. So kò sí ibi, there is no one way or the other. Or fẹ́ travel ni, embassy wo ló ṣiṣẹ́? Ta ló ṣe orílẹ̀-èdè rẹ̀ lẹ̀ báyìí? Ẹ olúkàkù ìgbélé, sit down in your country ní jẹ́ bẹ́ẹ̀. In any way, devil is working, ó ń ṣiṣẹ́, and it's affecting every one of us, even though if we have not tí o tiẹ̀, but there's way that is coming across many things that you have planned to do. Ẹ ká porúkọ Jésù. Sátánì, ṣíwọ́ iṣẹ́. Olúwa, ṣí Sátánì lọ́wọ́ iṣẹ́. Put an end to every works of the devil. Olúwa, ṣí Sátánì lọ́wọ́ iṣẹ́. Ìwọ Sátánì lórí ayé mi gangan, ṣíwọ́ iṣẹ́. Lórílẹ̀‐èdè gbogbo àgbáyé, ṣíwọ́ iṣẹ́. Set that God to put an end to the works of the devil. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ Sátánì, every works of the devil èyí tí ń jà mí lólè ohun rere, that is robbing me, èyí tí ò fẹ́ kí n débi tó yẹ kí n ti dé láyé o, ah, èyí tó yẹ pé o ṣe ń wá kiri ni, that you are just looking for it. Ah, orúkọ Jésù mi tó wà, mo lérò pé ó ń gbàdúrà. Ai makali Paul ṣáìdà. Ó yá, ṣíwọ́ iṣẹ́. Orúkọ Jésù dáadáa. Ó yá, ṣíwọ́ iṣẹ́. Orúkọ Jésù. Ó yá, ṣíwọ́ iṣẹ́. Orúkọ Jésù. Ó yá, ṣíwọ́ iṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wọ́n tó wáṣọ funfun yẹn, wà ara ẹ bó ṣe wà bí mo ń bọ̀ sọ̀rọ̀. Lórúkọ wọ́n tó aṣọ funfun tó wọ̀ yẹn, wọ́n tó gbàṣọ funfun fọ́rùn yẹn, wà ara ẹ náà, mo check ara ẹ.
Alẹ́ o ṣáà mọ̀ pàṣọ fún lówó náà. Àgbà Ọlọ́run kò kàn mí tó wà yẹn. Kí wàá ní pásítọ̀ tí bá wàṣọ funfun kọ́, ìwo ló dà? Lórúkọ Jésù, k'Olúwa kó gbọ́ wọlé ọ. Àmín. Ọwọ́ agbá Ọlọ́run kó kàn ọ́. Lórúkọ Jésù, k'Olúwa kó gbọ́ wọlé ọ. Agbá Ọlọ́run kó kàn ọ́. Orúkọ Jésù, k'Olúwa kó gbọ́ wọlé ọ. Agbá Ọlọ́run kó kàn ọ́. Orúkọ Jésù, k'Olúwa kó gbọ́ wọlé ọ. Agbá Ọlọ́run kó kàn ọ́. Kó ráàánú gbà. Ẹ̀gàn ò ní wọnú ayé rẹ lọ. Ohun tó fẹ́ yẹn kó jáde pátápátá. Ọlọ́run kó daṣọ ògo ró ọ. Aṣọ ìyà rẹ kọ́lọ́run kó fàyà. Joshua ó wọ aṣọ, ó dán mìnìmìnì, ṣùgbọ́n nǹkan míì tó wà lọ́rùn rẹ̀ tó gangan ò rí. Joshua the high priest put on a beautiful cloth, even though ordered by God to put on, but there's another cloth on him tó ń gangan ò wọ̀, tó ń wò mọ̀. Àgbàtọ́ lọ́run sọ pé, "Ah, aṣọ ìrí lọ́rùn rẹ̀, gbogbo aṣọ ìrí, lórúkọ Jésù kó fàyà." Àmín. Let God put on a new cloth upon you. Èyí tí ó mú ọ gbàgbé ohun ẹ̀gàn náà ayé rẹ sẹ́. Èyí tí ó mú ọ gbàgbé ohun ẹ̀gàn náà ayé rẹ. Tí ẹ̀gàn rẹ yóò dópin pátápátá. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wà. Every one of us, ẹ pé orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Remember, he said it. "I will have mercy upon those that will have mercy." Ta ló fẹ́ mú sí? Ta ló fẹ́ mú Ọlọ́run? Ta ló fẹ́ bá sọ? Ṣé o tẹ̀lé dún wájú Ọlọ́run iná? Tọ́lọ́run bá yọjú sí ẹ, ṣé wàá dó? Gbogbo ìta pé mo fẹ́ gbóhùn Ọlọ́run, mo fẹ́ gbóhùn Ọlọ́run. Tọ́lọ́run bá sọ̀rọ̀, ṣé o lè dúró? Eré tètè. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá tiẹ̀ sọ̀rọ̀, ṣé o tẹ̀lé? Tọ́lọ́run bá tiẹ̀ yọjú sí ẹ, ṣé o lè dúró? Ó máa gbọ̀n, ó máa tọ̀ ara ni. Ọlọ́run, bẹ́ẹ̀ ni mo sọ. Tọ́lọ́run bá tiẹ̀ yọjú sí ẹ, kó yọjú sí ẹ, wàá ṣe lè dúró? Áńgẹ́lì ẹ̀gán yọjú, òun bẹ̀rù. Talkless Ọlọ́run fún ara rẹ̀. Ọba tó ń rìn tí iná ń jáde, tó ń ẹ̀ dàbí ohun àrá. Ẹ pe orúkọ Jésù. Ó ní èmi ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. I will have mercy upon those that will have mercy. Kò sẹ́ni tó máa mú. Òun ló ní ìjọba rẹ̀ lọ́wọ́. Ta ló fẹ́ bí lọ́rọ̀? Ta ni bá bẹni náà tí ó bí pé ń bo tiẹ̀ ti jẹ́? Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú ayé mi. Ó ṣe fún ẹ òsín. Ìwọ tiẹ̀ máa ó ṣe òye máa ń sìn. Kò ṣe òun ìsìn. Ẹ kò mí. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó mọ àwọn èèyàn tán náà ti lọ ni. Kò túrun kankan lára ẹ̀. Ọlọ́run ò ń ṣe yàn. Má rò pé yàn ni o. Ṣùgbọ́n bó ṣe jẹ́ Ọlọ́run tó, aláàánú sí ni. Ọlọ́run, a máa rò pé Ọlọ́run èèyàn ni. We think as a man. A máa ronú bí èèyàn, máa bá ronú fún Ọlọ́run. A máa fọgbọ́n orí ronú Ọlọ́run. Ọlọ́run ò kì í ṣe yàn o. Kò ń ṣe yàn o. Kò ń ṣe yàn. Kò ń ṣe yàn. But he's also is a loving God. Ó ní ìfẹ́ lọ́wọ́. Ìfẹ́ ń bẹ lóhùn rẹ̀. He's not a man. Kò ń ṣèyàn. Gbogbo àmì a máa júwe, a máa compare ohun téèyàn lérò pẹ̀lú Ọlọ́run. Ó ní as heaven is far from the earth, so my ways. Bó ṣe bí ọ̀run ṣe jìnnà sí ayé, bẹ́ẹ̀ ni ọ̀nà mi jìnnà sí yín o. Ó sọ pé bẹ́ẹ̀ bọ́ ẹ yẹ no comparable. 1,000 ó dàbí ọjọ́ kan ní ọjọ́ kan ẹgbẹ̀rún. So you can't compare, you can't fathom him. O lè box ẹ̀. He's not a man. Kò ń ṣe èèyàn, èèyàn kọ́ o. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ayé mi ni. Have mercy on me. Ẹ jẹ́ aláàánú gbà. Ẹlòmíì kú sínú ìyá rẹ̀ ni. Ó mà kú takaba ó ṣàtà. Kò sí nǹkan tí ó sọ. Ó sin ó sin. Kò sí nǹkan kan fún. Ẹ pọ orúkọ Jésù. Àwọn mi ò sìn. Ẹ pé Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Have mercy upon me. Ẹ ṣàánú fún ayé mi. Ayé mi jó ráàánú gbà. Somebody pray to God. Let your mercy locate me. Let your mercy find me. Àánú rẹ wá mi rí tọmọtọmọ ní àkókò yìí.
Let your mercy locate me. Somebody pray to God. Ẹ ṣàánú fún ayé mi. Màkàlí abakusata ló blendoko blendegede. Borúkọ Jésù dáadáa. Ẹ ṣàánú fún orílẹ̀-èdè gbogbo ní orúkọ Jésù. Ẹ ṣàánú fún ìletò. Ẹ ṣàánú fún ìjọba. Ẹ ṣàánú fún ayé mi. Somebody pray. Borúkọ Jésù mi tó wà. Ó yẹ ẹjẹ ráàánú gbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Máa báwo rí ṣáìdà. Borúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ráàánú gbà. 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 Borúkọ Jésù. Ó ní èmi ó ṣàánú fún ẹni tó ṣàánú fún ní orúkọ Jésù. Ó yẹ pín àánú kò mẹ́. Ó yá, ó yá, ó yá, bọ́lá wa. Let your mercy locate me ní orúkọ Jésù. Ẹ pín àánú kò ayé àwọn ọmọ mi. Let your mercy locate my life. Ẹ pín àánú kò mẹ́ ní ìgbà àkókò yìí ó lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ẹ pín àánú kò mẹ́. Ó yá, ó yá. Èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Ta ló mú? Ó yá, ó yá, ó yá. Ẹ pín àánú kò mẹ́. Ẹ pín àánú kò mí o ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àánú dé bá mi. Ẹ jẹ́ kí àánú wọlé mi wá lórí ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo. Ọmọ àlànà kò gbàdúrà orúkọ Jésù. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Let the mercy of God to locate you. Somebody pray. Orúkọ Jésù. Ó yẹ àkókò ti tó. Ẹ ṣàánú ayé mi nẹ. Ẹ ṣàánú ayé mi nẹ. Ah, thank you, my Father. Thank you, Jesus. And thank you, Holy Spirit. Olúwa, in Jesus' name we pray. Mo gbàdúrà fẹ́nìkan. Kìnìún ayé tó yí ọ ká nínú ìdẹkùn kìnìún tó wà, mo ń gbàdúrà báyìí fẹ́nìkan. I'm praying torí ibi tí mò ń wò yìí rèé. Kìnìún tó yí ọ ká, Ọlọ́run mà kó Daniel yọ̀nà kìnìún tó yí ká. Gbogbo kìnìún ayé tó yí ìwọ yìí ká, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dí wọn lẹ́nu. Àmín. Ṣàmì dára. Kìnìún tó yí ọ ká, kìnìún ò ń báyàn ṣeré o. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìgbórí kan tó bá fólú ẹ̀ báyìí, ilẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kìnìún tó yí ọ ká nínú dẹkùn tó wà yìí, in this trap, lórúkọ Jésù, yá jáde. Àmín. Ṣàmì dáadáa. Ohun tó yí ọ ká yìí, lórúkọ Jésù, ogun ọ̀run kó mú ọ jáde. Àmín. Mo bá oṣù yìí sọ̀rọ̀ yìí tí ń ṣe April, lórúkọ Jésù, ò ní lulẹ̀ nú ẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ò ní lulẹ̀ ń bẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ò ní ṣubú sínú ẹ̀. Oṣù yìí kó múre bá ọ láyé. Àmín. Ta ló, I know mo níyàn tó wà nínú April, ṣùgbọ́n ta ló tún wà ní April nù yín? Èmi ní àwọn èèyàn tó wà ní April, but ta ló tún wà ní April? Mi ní ignore torí pé mo léèyàn mbẹ gba pastor, bóyá èèyàn tèmi mò ń rò, so I will not ignore it. Hallelujah. Wọ́n tí oṣù ẹ̀ jẹ́ April yẹn, mo tún ń gbàdúrà fẹ́nìkan tí oṣù ẹ̀ náà jẹ́ April yẹn. Ẹ agbá Ọlọ́run kó yí ọ ká. Oṣù ayọ̀ ìní kó jẹ́ fún ọ. Kìnìún ẹ o, kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi wùsù dí i lẹ́nu. Bàbá ká léyìn dí i lẹ́nu. Bàbá ká léyìn. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi óyá óyá ò dí i lẹ́nu. Bàbá ká léyìn, ọwọ́ rẹ̀ dà, dí i lẹ́nu. Bàbá ká léyìn. Óyá óyá ò, kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi. Coronavirus, ó dínà kó wọlẹ̀. Òun halẹ̀ máyé, òun halẹ̀ májọba, òun àmọ́ orílẹ̀-èdè. Ó ní dí lẹ́nu. Bàbá ká lẹ́yìn, dí lẹ́nu. Bàbá ká lẹ́yìn. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi óyá óyá dí lẹ́nu. Bàbá ká lẹ́yìn. Bàbá o, dí lẹ́nu o. Bàbá ká lẹ́yìn. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mo sọ alágbára gíga o. Olùwòsàn òde ọ̀run ńlá.
Kìnìún tí ń halẹ̀ mọ́ ayé rẹ ní lórí iṣẹ́ rẹ, kó Ọlọ́run kó mú kó. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde lọ́wọ́lọ́wọ́. Bí lẹ́nu bàbá kẹ́lẹ́yìn, bí ìlànà o bàbá kẹ́lẹ́yìn, inú ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi oyòyò ní ìlànà bàbá kẹ́lẹ́yìn. Ó yá, gbàdúrà. Bí ìlànà bàbá kẹ́lẹ́yìn, inú ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi mú so. Inú ayé tí ń halẹ̀ mọ́ mi, ó yá ó yá. Inú ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi lórúkọ Jésù, bá mi mú so lórí ọmọ, bá mi, ó yá, gbàdúrà. Bá mi lórúkọ Jésù, bá mi àránsí òkùnkùn, bá mi, ó yá yá, bá mi lórí iṣẹ́ rẹ o, bá mi lọ́mú ọmọ rẹ, bá mi, ó yá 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 yá, bá mi, ó yá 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 yá, lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ rẹ ni, lórí ilé rẹ o, bá mi, ó yá mú sọsẹ́, bá mi, ó yá mú so, bá mi, ó yá mú so, bá mi, ó yá mú so, kìnìún ayé, ó yá mú so, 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 ó yá mú so sá. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, onímọ̀ mi mú so. At least nowadays we can see many things, how God has saved people from destruction. Thank God for technology now. Everything that is going on, you live it or you video it. And also we can see what is going on in the world, how God protect people, how God secure people. There are many things out there that you can see. Tó o bá ṣe pé Ọlọ́run pa ẹni yẹn mọ́, kíní yóò bá gbẹ́ ni jẹ́ o. There are many other things out there that you can see, that you can see the hand of God. You can see the power of God touching life, deliver life, and saving life. So we know that our God is one that can protect us, is the one that can secure us. I pray for you. Every lion around you, let God, Jehovah God, break their teeth. Kí Ọlọ́run kó ká eyín wọn. Let God break their power. Kí Ọlọ́run kó bà agbára wọn jẹ́. Every lion, gbogbo kìnìún ayé tó yí ọ ká, tó yí ayé rẹ ká. Let God put them to shame in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Remember, I told you you are fasting on Friday. Also, hallelujah. Lẹ́yìn ká máa mọ díẹ̀ díẹ̀ báyìí. And we need to seek the face of God. Listen, after Corona, ayé ẹ̀ ṣì wà ń bẹ̀. Corona is just a distraction. It's a distraction. It's a distraction about your own life. Ọ̀pọ̀lọpọ̀ marriage ló yẹ kó ṣẹlẹ̀. And postpone. Praise the Lord. Ọ̀pọ̀ graduation ló yẹ kó ṣẹlẹ̀. But after Corona, which Ọlọ́run máa fòpin sí Corona yìí now, your life continue. Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ ẹlòmíràn gan gòlègèlè corona gan yóò tún lè dá nǹkan kún. Praise the Lord. So by God's grace, so we need prayer about your life. We need to stand in the gap for people. We can't gbọ́dọ̀ gbọ́ pé 100,000 máa kú kí gbogbo ìyá dẹ̀ dákẹ́. Ah, ó ti o. Àwọn olówó wa ń sọ minus you, minus your children. Hallelujah. Minus your family. Remember, it's touching the whole world. Kò sẹ́ni tí ó kàn. Tó bá ní Nàìjíríà ní ẹ pé ara Amẹ́ríkà ní mi lọ́gbọ́n ó increase day by day. Nàìjíríà náà ní nà mi sọ patois. Ó increase Nigeria day by day. Thank God, and also know that ibi táwa tún ní tiẹ̀ yẹn gan tún àfọlọ́run lè bá wa ṣe bẹ̀ yẹn. Àfọlọ́run ni o. So we need to pray for your country very well. Àfọlọ́run ni. Ta ló fẹ́ tójú àwọn corona gan òde wọn lójú ráyè anybody wọn mọ anybody rí náà. Talkless corona, olùkàkọ́ àpáàkì báàgì asálọ ni. Lórúkọ Jésù, ibi ò ní wọlé. Ẹ pọ orúkọ Jésù.
Olúwa, dáwọ́ ibi dúró. Put an end to this, O God. Ó tó gẹ́, Jésù. Máàlì àkúso lóbradókàpá. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa, dáwọ́ ibi dúró. Orúkọ Jésù. The Lord God of put an end to this. Ẹ̀jẹ̀ Jésù, put an end to this very thing. Olúwa, dáwọ́ ibi dúró. Ibi tí ń jà ránran yìí. Olúwa, dá dúró. Put an end to this. Òpin yóò dé bá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́. Iṣẹ́ òkùnkùn láti pa. Iṣẹ́ òkùnkùn láti bayé jẹ́. Iṣẹ́ òkùnkùn láti dà nǹkan rú. Ní orúkọ Jésù. Olúwa, fi òpin sí iṣẹ́ òkùnkùn ní ayé mi lórílẹ̀ gbogbo. Olúwa, fi òpin sí. Sátánì, ṣíwọ́ ṣẹ́. Put an end to it. Thank you, my Father. In Jesus' name we pray. Pray fún ìwòsàn. Ìwòsàn. Oh, ìwòsàn. Ẹ porúkọ Jésù. Ẹ béèrè fún ìwòsàn. Ìwòsàn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìwòsàn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìwòsàn nínú ẹ̀mí o. Ìwòsàn nínú ara. Èyí ni a béèrè. Olúwa ṣe fún wa. Óyá, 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 óyá. Ìwòsàn nínú ẹ̀mí. Óyá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Ayé tó ń ṣàìsàn, ó yá, gba ìwòsàn. Ayé tó ń ṣàìsàn, gba ìwòsàn sẹ́. Àgọ́ ara tí ń ṣàìsàn, gba ìwòsàn. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Óyá, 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 bàbá mi máa yí ìwòsàn nínú ẹ̀mí mi gbọ́ iṣẹ́. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Ó yá, béèrè fún ìwòsàn tìrẹ sẹ́. Ìwòsàn kó dájú nínú ayé rẹ ni. Ìwòsàn lórúkọ Jésù. Ìwòsàn lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí. Ọmọ Ọlọ́run, képe Jésù. Ìwòsàn nínú ara o. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Ask for the healing. Pray for your healing right now. The Lord God of heaven to heal you. Heal your body, heal your family, heal your children, heal the nation of the world. Olúwa, jẹ́ kí ìwòsàn kó ṣẹlẹ̀. Ìwòsàn ẹ̀mí, ìwòsàn ara, èyí tó mú ọkàn wa sọjí, ìwòsàn ní àgọ́ ara. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ọgbọ́n rẹ jáde. Olúwa, jẹ́ kí ọgbọ́n rẹ jáde. Ẹni tó bá ní feelings kò lè dákẹ́ pé ìyẹn ń lọ bẹ́ẹ̀ kó sì dákẹ́ o. Ẹni tó kàn ló mọ̀ o. Ìkan ò ní ibi ò ní kàn ọ́. Àwọn tó kàn ló mọ̀. Ẹni tó kàn máa ń gbé kan dé. Ẹni tó kàn ló mọ̀. Àwọn tó sì ń project pé àwọn báyìí ló máa lọ, àwọn ló fẹ́ lọ. Hallelujah. Ẹgbẹ́ ẹni báyìí, àwọn owó wa ló fẹ́ lọ. I was listening to the news, wọ́n ní àwọn tó ti mú ẹ àwọn yẹn pé is an you know it's just something that is touching. Kí lẹ́ni sọ yìí náà pé gbogbo àti ẹ̀ máa tiẹ̀ ṣe àwọn yẹn kọ́ tuntun. How can you stop this? Ilé millions rẹ̀ kó jẹ́ ẹ̀ẹ́dínní kan 1,000 ṣe nǹkan ni. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run, mú ọgbọ́n ọ̀run jáde. Ah, Omi kí lọ́lọ́run lè lò? Tọ́lọ́run bá ti mí sí nǹkan, ìyanu á sì ṣẹlẹ̀. Olúwa, mí jáde nítorí ẹ̀jẹ̀ rẹ. Olúwa, fọhùn jáde. Ẹ porúkọ Jésù dáadáa. Tó bá ti á fún ọgbọ́n yẹn á dé, ìmọ̀ yẹn á jáde wá kíákíá. Olúwa, release your grace upon your people right now. Fún àwọn èèyàn yìí ṣe. Olúwa, fún àwọn èèyàn yìí ṣe. Ìwọ náà ló gba gbogbo ògo bẹ́ẹ̀. Ayé ti gbà wọ́n ti wọ́n ṣé wọ́n ti mọ̀ pé Ọlọ́run ní báyìí? Ohun tó ń ṣe fóṣù kejì tí ń wá àwọn èèyàn mọ́lẹ̀ lọ. Ṣé wọ́n ti gbà pé Ọlọ́run ní báyìí? Olúwa, fún àwọn èèyàn yìí ṣe. Ògo yóò jẹ́ ti ìwọ Ọlọ́run. Ẹ pọ orúkọ Jésù. Release your wisdom upon nations. Ọgbọ́n ìwọ Ọlọ́run. Àṣírí ogun yìí, kọ́kọ́rọ́ tó ti kíní yìí, Olúwa yọ̀ǹda ẹ̀. Kọ́kọ́rọ́ tó ti coronavirus, Olúwa yọ̀ǹda ẹ̀ jáde. Kọ́kọ́rọ́ tó ti coronavirus, ẹ pọ orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó tì í, wọ́n ti gbé Jésù ní lọ́wọ́ o. Ẹ pọ orúkọ Jésù. Rábàkàpàkàpàkàpà, mọ orúkọ Jésù dáadáa. Kọ́kọ́rọ́ tó tì í, Olúwa yọ̀ǹda ẹ̀. Ah, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ release ẹ̀. Andali àbòkàpáríà ṣàdóbìlà kọ́tẹ́lìyà ló blẹ́ndẹ́ kó fẹlẹ́ kó sẹ́. Mọ orúkọ Jésù dáadáa. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ayé ẹ̀, kọ́lọ́run kó release ẹ̀ dáa. Kọ́kọ́rọ́ tó tilẹ̀kùn kòrónà yìí, ní orúkọ Jésù, Olúwa yọ̀ǹda ẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa dáwọ́ ibi dúró. Olúwa dáwọ́ ibi dúró. Ó tó gẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ bá ń gbóhùn sókè fún arábìnrin yìí. Kólúwa kó wò wọ́n sàn. As a family, I believe, I think, can I say member? It's okay. Hallelujah. Ẹnikẹ́ni tó jà tí wọ́n nú àdúrà tí mo mọ̀ tàbí mi ẹ̀ mọ̀, nǹkan Ọlọ́run kó dáàbò bo gbogbo wa. Hallelujah. Ẹ pọ orúkọ Jésù. Lift up voice. Olúwa, bá mi wọ arábìnrin yìí sàn àti ẹbí tó mọ̀ náà tó fẹ́ kó fún wọn ṣàdúrà. Eléyìí tí mi mọ̀ nìyẹn o. Hallelujah. And that's one man also. Ẹ ká pọ orúkọ Jésù. Kólúwa kó wọ arábìnrin sàn, kó sàn. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Lórí arábìnrin, àgbọ́dọ̀ gbọ́ ibi. Lórúkọ Jésù, gbogbo àìsàn tí ń bẹnu àgọ́ ara rẹ̀, àlejò ni. Bí sọ pé àyà yóò ṣe pa àlejò, wọ́n fi bẹ̀rù jáde ibi tán sá sí. He said, "The strangers shall hear the voice and they shall be frightened out of the hidden place." Ẹ̀rù kó bà kòrónà, kó jáde nínú àgọ́ ara rẹ̀ ní orúkọ gbogbo àwọn tó ti wà lára wọn. Ẹ̀rù kó bà kòrónà ní orúkọ Jésù, kó fi bẹ̀rù bó jáde ní orúkọ Jésù. Ó yẹ orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó wo arábìnrin yìí sàn. Arábìnrin, lórúkọ Jésù, mo ní kó sàn. Ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn ní orúkọ Jésù, kó sàn. Àti gbogbo ẹbí, gbogbo ara tí ń gbàdúrà fún nǹkan yìí, fún ìwòsàn, Olúwa wò ọ́ sàn, sàn lórúkọ Jésù. Wàá lẹ́rìí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó yá, ìwọ tó ti mú ọsàn yẹn, ẹ mú ọsàn yẹn dání, àbí mi ìmúlẹ̀ tó mú dání, ohunkóhun tó èso ẹ, mú èso ẹ dání. Ohun tó Olúwa sọ fún mi quickly, if you are hearing that for the first time, go and get your fruit and you take it today. Take it today. Èyí ni kò, I mean, I don't know how much you are, but shall make sure you eat today. Hallelujah. Make sure you take it today. And what to say, take it already is okay. Kó dàgbára nù ẹ. Ohun tó Olúwa sọ fún mi pé àgbẹ̀ máa ń gbìn, èso ló máa ń jáde o. Tí àgbẹ̀ bá gbìn, èso ló máa ń jáde. Lórúkọ Jésù, èso rere kó jáde nínú ayé yín látòní lọ. When the farmer plant, this a fruit will come out of it. Lórúkọ Jésù, tí àgbẹ̀ bá gbìn, èso ló máa ń jáde. Lórúkọ Jésù, èso rere ni àgbẹ̀ máa ń retí. Àgbẹ̀ ò lè gbìn kó káwọn mọ́ pé àá jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́. Lórúkọ Jésù, èso rere kó jáde fún ayé yín o. Lórúkọ Jésù, tí àgbẹ̀ bá gbìn o, èso ló máa ń jáde. Èso rere kó jáde fún yín o. Èso rere kó jáde ní àkókò báyìí. Èso rere kó jáde fún yín ní orúkọ Jésù. Tí àgbẹ̀ bá gbìn o, èso rere máa ń jáde. Lórúkọ Jésù, kí èso rere kó jáde fún yín. Lórúkọ Jésù, kẹ́ ẹ láyọ̀, kẹ́ ẹ láyọ̀. Oṣù April yìí kó jóṣù ìyanu. Oṣù April kó mú ògo wá bá yín. Ẹ ní sọkúnnú ẹ, ẹ ní ṣubú sínú ẹ. Ní orúkọ Jésù, wàá jáde, wàá lẹ́rìí oore. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Ògo Ọlọ́run yóò yí yín ká. Ẹwà Ọlọ́run yóò sì bò yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò dájú.
Oore ọ̀fẹ́ pọ̀ sí ìkàpàrọ̀ sàtẹ́lẹ̀ àdá. Kínú yín kó dùn, kí ayọ̀ yín pọ̀, ọkàn yín kó balẹ̀, ojú ò ní tì yín, ẹ ní rí bí ibi ò ní rí yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò dájú o. Ẹ lọ ṣe rere, ẹ lọ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Put in mind that you are fasting Friday again and gbàdúrà on your Friday. And also, I've said earlier on, I think we need to lift our voice to God, to Him, and to call upon Him more for others and what is going on in the world. Only for your own life too. Hallelujah. Nínú ìran yìí, ó yẹ kí ire jẹ́ tiẹ̀ ń bẹ̀ ni. Ó yẹ kí wọ́n rántí ẹ̀ sí o gbúdọ̀ ọ̀tún lè sọ kí gbogbo àárí pé kí wọ́n sọ pé, "Okay, everybody back to your work," everybody, kí o tún wá di ẹni tó ń ronú ẹnu iṣẹ́ ni, business ni, kọ́lọ́ kẹ́bí ti set ni, kó jáde, kó jáde fún rere láyé ni. Ìbọn tún open office wọn kan tó ní ẹ come back again, kan gbélé ẹ lọ́wọ́ ni. Hallelujah. Wọ́n ti ti office, many offices ti close. Wọ́n gbọ́dọ̀ tún ṣí office kan tún máa dà ọ́ ríboríbo. No, wọ́n lè kàn fún ẹ lẹ́tọ̀ọ́ tiẹ̀ ni. You have waited enough. Take it, take it. Gbà, this is your position. Ohun tó yẹ kó jẹ́ fún ọ nìyẹn. O di láti gbilẹ̀, o láti plant ẹ̀ ni. You must plant it. Wọ́n ṣí lẹ́ẹ̀kún báyìí kí ìyanu jáde fún wọn náà níbẹ̀. Pé o tún máa wá kiri kiri ńbẹ̀ pé ẹ o ilé kòrónà yìí kó mú ìyanu bọ̀. Ohun gbogbo ń ṣẹ̀pọ̀ fún ẹ fáwọn tó fẹ́ fún Ọlọ́run. Kó ṣẹ̀pọ̀ fún ẹ fún wọn rẹ jáde ni. Kí àyè rere sílẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. So by God's grace, one thing that you can make it so easier, get your notification ready, which is sometimes I probably don't announce it and see me. As I follow, subscribe to YouTube channel, subscribe to download Showers of Blessing, put that notification on by God's grace. And I know Jehovah God will do great things in your life, but I know that you are fasting on Friday. And also I'm coming tomorrow by God's grace. I'll probably show up tomorrow in the evening. Hallelujah. And I'll probably anytime I can be at home, just put it on and begin to call upon the name of the Lord. Ohun tá a nídìí nìyẹn. Ọlọ́run nígbà yẹn. Gọ́ọ̀mẹ̀ntì gan gbórí pamọ́. Hallelujah. President gan sọ pé má sùn mọ́ mi. Fáre. A ní ẹ jìnnà. So owó ta ni a fẹ́ sábà. Gọ́ọ̀mẹ̀ntì gan gbórí pamọ́. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́. Àánú kó dájú kó lọ́wọ́ kó yá mi ẹ sí mọ́. Ọlọ́run kó sàmì èsì ọ lára. Agbọ́ Ọlọ́run kó bò ọ́. Ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. And those today supposed to be a Bible study. No, God, go and read. Hallelujah. Hallelujah. I wish I can come back again. Let's see. God bless you. Bye bye.